Ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ha, ẹ ṣeun ṣeun láti òdì kejì lọ́hùn-ún. Bàbá wa Òjó Adé ti bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti pàrọwà, wọ́n ti kọrin ìmúnilọ́kàn le fún wa pé ọjọ́ ọ̀la yóò padà dára. Ìgbàgbọ́ ni o, bí wọn náà bá gbàgbọ́, ó rí ògo Ọlọ́run. Èmi gbàgbọ́ pọ́jọ́ ọ̀la tèmi ó dára, n ó ní àtúbọ̀tán rí. Mo mọ̀ pé ẹ̀yìn sàmánì tó lọ́tíní lónìí fún mi kì í sòpin ayé mi. Ẹ̀yin tí a bá gbàgbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú mi, ẹ já ṣe kínni ká wọnú abala àlejò wa. Àlejò, mo kí yín pé ẹ kú kalẹ̀, ẹ kújọ́ méjì, ẹ kújọ́ mẹ́ta. Ẹ bá ń dárúkọ yín, ẹ bá ń dárúkọ yín kẹ́ ẹ máa wo ẹ̀hẹ́n ẹ ṣe, ẹ máa bá ń wo bẹ̀ǹkan lè rí yín dáadáa. Àlejò, mo kí yín pé ẹ káàbọ̀ sínú yàrá agbára yìí. Orúkọ yín o àti ibi tẹ́ ẹ ti wá.
Mo kí yín, ẹ kú ètò sà. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ sà. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń gbọ́ ètò yìí, tó ń wo ètò yìí nílé pé ojú tẹ́ ẹ fi ń wo ètò yìí ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ ẹ fi ń gbọ́ ètò yìí ò ní di lórúkọ Jésù.
Àmín.
Orúkọ mi ni Ọmọ́táyọ̀ Ilémobáyọ̀.
Alàgbà Ọmọ́táyọ̀ Ilémobáyọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ́táyọ̀ Ilémobáyọ̀, mo fẹ́ kẹ́ fi gbogbo ẹnu kẹ́ fi sọ fáwọn tí ń wò yín nínú ilé, torí àwọn èèyàn ń wò yín káàkiri àgbáyé. Àkàndá ni yín àbí ẹ̀ ṣàkàndá?
Àkàndá ni mí sà.
Àkàndá tí ìpèníjà wo lẹ ní gangan?
Ìpèníjà ojú ni sà.
Ìpèníjà ojú.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n bí mo ti ń wo ojú yìí, ojú yìí mọ́lẹ̀, ó sì gún rètérètè.
Bẹ́ẹ̀
Bó ló ṣe á jẹ́ tẹ́ sọ pé àkàndá yìí nípasẹ̀ ojú?
Bẹ́ẹ̀ ni sà. Bọ́n ṣe bí mi nìyẹn sà, ó kàn là sílẹ̀ ni mi fi rí nǹkan kan sà.
Àkíkà, àkíkà, àkíkà. Ojú tá à ń wò, ẹ̀yin ará ilé ẹgbọ́ o, ojú méjèèjì tá à ń wò yìí tó dàbẹ̀ ni pé ó tàn ringidi tó làálẹ̀ ringidi yìí, wọ́n làwọn ò fi rí nǹkan kan lábẹ́ àkóso bó ti wù kó rí. Ojú yìí wà bẹ́ẹ̀, kò rí nǹkan kan. Láti ìgbà wo ló ti wà bẹ́ẹ̀?
Láti inú oyún ni sà, wọ́n bí mi pẹ̀lú ẹ̀ ni sà.
Àti inú oyún lójú ti làálẹ̀ bí eléyìí tí ò sì rí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni sà.
Àkíkà, àkíkà, àkíkà. Ọlọ́run àtò ọ̀sẹ̀ àtò ọbí ní nǹkan bó ti wọ̀ ọ́ ló ń sọ láàrẹ. Ọmọkùnrin Ọmọ́táyọ̀ Ilémobáyọ̀, bó ti wà yìí, èmi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ pé wọ́n ní ìpèníjà ojú lóde lónìí, wọ́n máa ń ṣagbe ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni iṣẹ́ òòjọ́ tí wọ́n ń ṣe?
Ẹ ṣé sà. Iṣẹ́ tí mò ń ṣe ni mo jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ìwé.
Akẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni sà, ní Ìkẹrẹ́ Èkìtì.
Akẹ́kọ̀ọ́ kẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àkàndá tó ní ìpèníjà ojú ń kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, ó yà mí gan lẹ́nu ìgbà tán sọ.
Ọgbọ́n wo lẹ̀ ń dá sí? Ọgbọ́n wo lẹ̀ ń dá? Àwọn aráalé fẹ́ mọ̀, ọgbọ́n wo lẹ̀ ń dá sí?
Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ni sà.
Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run lẹ fi já kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa, ìpele ìwé wo lẹ wà àbí àti ilé ẹ̀kọ́ wo lẹ wà lọ́wọ́lọ́wọ́, àti ìpele ẹ̀kọ́ wo lẹ wà?
Mo wà ní Government Special School for the Blind ní Ìkẹrẹ́ Èkìtì.
Government School for the Blind ní Ìkẹrẹ́ Èkìtì State.
Bẹ́ẹ̀ ni sà.
Níbẹ̀ lẹ ti ń kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ìpele ẹ̀kọ́ wo lẹ wà?
JSS 1 sà.
JSS 1.
Yes sà.
JSS 1 lẹ wà.
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́mọ ọdún mélòó?
Mo ń lọ sí 27 years ní September.
Ẹ gbọ́ o, ẹ̀jẹ̀ ara lé, 27 years, ọdún 27, òun lárákùnrin tó jókòó tì mí nínú yàrá agbára nínú ìkànnì ẹ̀yìn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ẹ̀yìn ìkànnì tó gbajúgbajà tó yà lára ọ̀tọ̀, Kaftan TV Yorùbá. Níbẹ̀ lọmọkùnrin wà ní abala ibi tá a ti ń gba àlejò lórí ètò Ara Yín Ni Wá. Wọ́n ní ọmọ ọdún 27 ní àwọn, 27 years. Wọ́n sì ti wọ́n wà ní ilé abala ẹ̀kọ́ JSS 1. Mẹ́kẹ́ máa dé, ó ní nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀ yẹn o. Ìwọ àkàndá tó wà nínú ilé tó ní ò lè kẹ́kọ̀ọ́, ò lè kọ́ṣẹ́ mọ́ torí pé o ti dàgbà, sórí pé àǹfààní ló ń sọnù, torí pé ipò tó wà, tó bá dàgbà bẹ́ẹ̀, tó darúgbó, o ronú bó ti jẹ, bó ti mu, nǹkan tó wọ́n dà. Ẹnìkan rèé o, ọmọ 27 years, ṣùgbọ́n ìpòǹgbẹ àti ìyàn hàhà pé òun fẹ́ di nǹkan láyé, òun ló fà á tó fi tẹra mọ́ ẹ̀kọ́. Ó ṣẹ̀ṣẹ̀ wà ní abala ẹ̀kọ́ JSS 1 lẹ́ni ọmọ ọdún 27, 27 years. Ọmọkùnrin Ilémobáyọ̀ Ọmọ́táyọ̀, Ìrìn àjò àti kẹ́kọ̀ọ́ rẹ látàrí pé o jẹ́ àkàndá tó ní ìpèníjà ojú, bó ló ṣe rọrùn sí, tàbí kí n sọ pé bó ló ṣe nira sí? Máa bá wa yànnàná ẹ̀ fáwọn aráalé.
Ó le díẹ̀ sà.
Ó le díẹ̀.
Ìgbà míì wà tó jẹ́ pé tá a bá wọlé báyìí, mo máa ń lọ church káàkiri ní kí n tó lè rí school wọlé sí. Ìgbà míì tí n bá máa tún wọlé náà, time á ti lọ nínú kan ti bẹ̀rẹ̀ first test kí n tó wọlé sí school.
Mo fẹ́ kó bá wa yànnàná ẹ̀ díẹ̀. Ní tó ń fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé gbọ́ báyìí ni pé ńgbà míì, látàrí pé o sáfẹ́ kẹ́kọ̀ọ́ dandan, o fẹ́ ní ìmọ̀ ẹ̀kọ́ dandan, tó bá ti wá di pé o fẹ́ padà sílé ìwé, á wá nira, ìṣòro á wá dé àti rí owó ra àwọn tó yẹ kó o kó padà sílé ìwé.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ó wàá máa káàkiri láti ilé ìjọsìn dé ilé ìjọsìn, látọ̀dọ̀ ẹnìkan sékejì àti fún ìrànlọ́wọ́ àti lè rí ìrànlọ́wọ́ tó fi padà sílé ìwé.
Ilé ìjọsìn.
Ó sì wá sọ pé ńgbà míì, látàrí pé ibi tó ti ń wá owó káàkiri, wọ́n á ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kíkọ́ nílé ìwé ibi tó ń lọ kó tó di pé ìwọ délé ìwé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin aráalé, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Torí pé ẹni tó bá yẹ ká ṣàánú fúngbà míì, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ fẹ́ ṣàánú fúnru wọn. Èmi gbà kó máa bà ná owó, kó máa fi ṣèṣekúṣe, kó máa fi ṣe, kó máa fi hùwàkúwà. Èmi àti ẹ̀ máa fi owó tó ní àfi máa jẹ ọmọnìkejì ń yà. Àwọn arábí tó yẹ kẹ́ ẹ náwó sí rèé, kẹ́ ẹ bá lè gbà ládàá. Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ bá lè gba èrè lọ́dọ̀ Ọlọ́run. Ṣe ń gbọ́? Mákùnrin Ọmọ́táyọ̀ Ilémọ̀báyọ̀, wọ́n ní wọ́n ń sọ́fà, wọ́n ń sọ Ìlọrin kó tó di pé wọ́n á rí ilé ẹ̀kọ́ wọ̀ nígbà tán bá ti ṣe kíni, táwọn tó kù tán bá ti wọlé padà sílé ìwé tọ̀. Látàrí pé ìlàkàkà àti pé o sáfẹ́ kẹ́kọ̀ọ́ ìsá, ṣé ìrẹ̀wẹ̀sì ò ti máa dé bá ọ pé bó o ní kí n ti ṣe, bó o ní kí n ti ṣe, látàrí àwọn ihun tó ń bá pàdé gẹ́gẹ́ bí ìpèníjà àti ìṣòro, àti rí pé o rí àwọn owó tó yẹ kó o máa fi rà àwọn nǹkan tó yẹ kó o rà láti padà sílé ìwé, ṣé ìrẹ̀wẹ̀sì ò ti máa dé bá ọ, àbí bó o wọ ni?
Bẹ́ẹ̀ ni sà. Ìrẹ̀wẹ̀sì fẹ́ máa dé bá mi sà, olóòtú, torí kí n má parọ́. Bọ̀ nínú gbogbo ẹ̀ náà, wọ́n ní ká máa dúpẹ́ nínú gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé. So ìdí tí mo fi fi ọkàn tán Ọlọ́run nìyẹn pé Ọlọ́run ò lè gbàgbé mi.
Ìyẹn ni pé Ọlọ́run ló fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú ẹ̀ pé kò ní í já ọ kulẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run sì ní í já ọ kulẹ̀.
Àmín Jésù.
Tọ́ ẹ̀yin bàbá ní abini kábini, ṣé bàbá àti ìyá tó bí ọ, ṣé wọ́n sì wà láyé àbọ̀n sí mọ́?
Ẹ ṣé sà, bàbá mi sì wà láyé sà, bẹ́ẹ̀ ni ìyá mi náà sì wà láyé.
Bàbá rẹ wà láyé?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá rẹ náà sì wà láyé?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé wọ́n wà lọ́wọ́ sí ẹ̀kọ́ tó ń kọ́ ni, àbí bó ló ṣe jẹ́?
Ìgbà tí mo fẹ́ kọ́kọ́ wọlé ìwé, èmi àti bàbá mi la lọ nígbà yẹn.
Bàbá rẹ ló mú ọ lọ ńgbà tó kọ́kọ́ fẹ́ wọlé ìwé?
Bẹ́ẹ̀ ni sà. Bọ̀ ó ní ìgbà kan tán ní accident. So ibi tán ti ń ṣiṣẹ́, bóyá wọ́n ní kán má ṣiṣẹ́ tó lágbára mọ́. Láti ìgbà yẹn tí n bá pè wọ́n ní pé kò sí owó lọ́wọ́ wọn.
Kò sówó lọ́wọ́ bàbá rẹ mọ́.
Ìyá mi ló dẹ̀ ń gbé gbogbo eléyìí tó kù, bẹ́ẹ̀ ni, torí mo láwọn àbúrò sẹ́yìn tó ń pọ̀.
bùkátà Bó ti wà yìí, o tún láwọn àbúrò sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn àbúrò tó ní, ṣé kò sí èké tó ní ìpèníjà ojú nu wọn?
Rárá sà, kò sí lè.
Ṣùgbọ́n in tó ń sọ báyìí ni pé bàbá tó bí ọlọ́mọ, kódà tó fẹ́ kó kẹ́kọ̀ọ́, tó mú ọ lọ sí School for the Blind, ní ilé ìwé àwọn tó ní ìpèníjà ojú, àkàndá tó ní ìpèníjà ojú ní Kẹ̀rẹ́, bàbá yìí ti wá padà ní ìjàmbá ọkọ̀, àbíbò ni?
Bẹ́ẹ̀ ni sà.
Látàrí ìjàmbá ọkọ̀ tó ní, wọ́n ti sọ pé kò gbúdọ̀ ṣiṣẹ́ tó lè mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá ò wá rí owó tí ó fún ọ láti máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́.
fún mi láti Bẹ́ẹ̀ ni sà.
Ìyá dẹ̀ rèé, àwọn náà ló tún mójútó gbogbo bùkátà inú ilé, á jẹ, á mu, á ṣe tàwọn àbúrò. Ọwọ́ wá kún ìyá, ìyá náà ò lè nawọ́ sí ọ, bàbá ò lè nawọ́ sí ọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ sì fẹ́ kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run kó ṣàánú wa.
Àmín Jésù.
Tọ́ ọmọkùnrin Ọmọ́táyọ̀ Ilémọ̀báyọ̀, mo fẹ́ bi ọ́ ní béèrè kó tó di pé á ké gbàjarè fún ìrànlọ́wọ́ ní ọ̀dọ̀ àwọn tí ń gbọ́ wa tó sì wà nínú ilé. Ẹ̀yin nílé ìwé ibi tó wà, ṣé àwọn tó nípèníjà ojú, àkàndá tó nípèníjà ojú nìkan ló wà ńbẹ̀, àbí àwọn tó yẹ pé wọn ò nípèníjà ojú wà ńbẹ̀? Mo fẹ́ bi ọ́ ní ìbéèrè.
Ẹ ṣé sà. Ní ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, torí ìgbà tí mo débẹ̀, mo bẹ̀rẹ̀ ní primary one.
Ẹ̀yin o.
Ìgbà yẹn ní primary school wa, àwọn tó nípèníjà ojú nìkan la wà ńbẹ̀. Bọ̀ ní secondary school, wọ́n kó wa papọ̀ lọ.
Níbi tó wà lọ́wọ́lọ́wọ́ yìí báyìí?
Bẹ́ẹ̀ ni sà. Wọ́n kó wa papọ̀ lọ mọ́ àwọn tó ríran ní ìta school. Bọ̀ tá a bá ti ṣe tán, mọ́tò àwa gbé wa láti school àwọn tó ríran yẹn, á gbé wa padà wá sí ilé ìwé ti tọ̀dọ̀ wa. Wọ́n ń pe school yẹn ní government College Ìkẹ́rẹ́ Èkìtì.
Government College Ìkẹ́rẹ́ Èkìtì.
Bẹ́ẹ̀ ni sà.
Níbi tó o ti ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àtàwọn tó ní ìpèníjà ojú o, àtàwọn tó jábarapá tó ríran o, ẹjọ́ wà nínú kíláàsì ni.
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ibi tí mo lọ gan-an nu, tí àwọn tó jábarapá tí ò sí nǹkan kan tó ṣe, tí wọ́n ríran, tí wọ́n dá pé, ṣé kò sí ẹlẹ́yàmẹ̀yà? Ṣé kò sí pé wọ́n ń dẹ́yẹ sí yín? Ṣé kò sí pé wọ́n ń wò pé àwọn eléyìí kí náà ń wá, kò yẹ kán wà láàrin wa? Ṣé kì máa ṣé irú ẹ̀ ò máa ṣẹlẹ̀ láàrin yín? Ṣé wọn kì í dẹ́yẹ sí yín?
Kò rí bẹ́ẹ̀. Lóòótọ́, àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọ́n máa fẹ́ máa ń ṣe bíi kíní bọ̀, lára wọn yẹn náà láti tún rí àwọn tó jẹ́ pé wọ́n dá sí wa.
Àwọn kan wà tó yẹ pé wọ́n dá sí yín, tí wọ́n hùwà tó dá sí yín, tí wọ́n fìfẹ́ hàn sí yín, tí wọn ò ṣe yín bẹ́ẹ̀ ni pé bóyá ẹ̀yin ò ráyé wá pé kẹ́ ẹ wá bí gbà.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan náà wà tó yẹ pé wọ́n ń hùwà ìkorò sí yín, tí wọ́n rò pé bóyá ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ lẹ fi wà nípò tẹ́ ẹ wà.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run kó ṣàánú wa.
Àmín Jésù.
Tọ́ ẹ̀yin alàgbà Ọmọ́táyọ̀ Ilé Mo Báyọ̀, wọ́n á fẹ́ bi ọ́ ní ìbéèrè yìí. Ṣebí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn bá sọ pé òun lọ bì kan, tó bá dé àyè kan ńgbà míì, ó lè fẹ́ sọ pé òun ó padà, pé òun ò ní lọ mọ́, pé bí kò ń padà lé àbí kò ń padà síbi tóun ti kú o. Nínú ìrònú tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí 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 bá ṣe ń sọ yìí, ẹ̀yin tá a bá ní ká wò dáadáa, bí a bá rí ẹni tó sọ pé, "Ah, Ọmọ́táyọ̀ Ilé Mo Báyọ̀ o, ìlàkàkà tó ń là kọjá látàrí pé o fẹ́ kẹ́kọ̀ọ́, o fẹ́ kàwé, ẹ̀yin mo fẹ́ kó o dáwọ́ ẹ̀ dúró, ẹ̀yin mo fẹ́ kó o lọ kọ́ṣẹ́, tàbí pé mo fẹ́ dá olókoòwò, èwo ló mú méjèèjì? Mo fẹ́ kó o sọ pẹ̀lú òtítọ́ ọkàn o. Mo fẹ́ ó ní nǹkan tí mo fẹ́ bí ọ́, mo fẹ́ kó ó ní nǹkan kan tí mo fẹ́ mú jáde bẹ́ẹ̀, mo fẹ́ kó o sọ pẹ̀lú ìdánilójú àti ìfẹ́ ọkàn, mo fẹ́ kó o sọ láti inú wá.
Gẹ́gẹ́ bí nǹkan tán máa ń sọ fún wa sà, wọ́n jẹ́ kó yé mi pé lẹ́yìn ìwé kò sí nǹkan táwa àkàndá nípa ti ojú lè ṣe.
Tẹ́ lè dà.
Bẹ́ẹ̀ ni sà.
Àkìkà àkìkà, wọ́n ti jẹ́ kí òye ìjìnlẹ̀ òye kó yé yín pé àkàndá tó bá ní ìpèníjà ojú o, ó gbúdọ̀ làkàkà kó wá gbogbo ọ̀nà láti ṣe kíni?
Láti Bẹ́ẹ̀ni sà.
Láti kẹ́kọ̀ọ́, láti kàwé. Ìyẹn ni pé àkọsẹ́ ni o, àṣegbà àṣàwò, ìwé làkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Àkìkà, okù làákàyè, okù làákàyè. Ìyìn tí mo fẹ́ mú jáde, mo ti mú nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀. Ẹ̀yin ará iléeṣẹ́ ń gbọ́, mákùnrin ó ní ìpòǹgbẹ, ó ní ìpòǹgbẹ, ó sì ní ìfarajì láti kẹ́kọ̀ọ́, láti kàwé. Ó mọ̀ pé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ìforítì àti ìdojúkọ ní ń bẹ ní ojú ọ̀nà tóun ń tọ̀, ṣùgbọ́n kò fẹ́ padà sẹ́yìn, kò fẹ́ bojú ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ìdí nìyí tèmi náà fi sọ pé kíni tí mo fi ń ké gbàjarè, tí mo fi ń bẹ̀ yín, ẹ̀yin ẹni rè ìlú, ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Mo mọ̀ pé àwọn nǹkan wọ̀ tẹ́ pé ẹlẹ́yinjú àánú ni wọ́n. Mo mọ̀ pé wọ́n wà, wọ́n wà, wọ́n lè má wọ́pọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n wà. Ẹ̀yin ẹni rè bẹ́ẹ̀, ẹ̀yin ọ̀tọ̀kùlú bẹ́ẹ̀, ẹ̀yin ni mo máa ń rawọ́ ẹ̀bẹ̀ sí i lórí ètò Ara Yín Ni Wá níkànnì Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà lónìí pé kẹ́ ẹ bá mi ran ọmọkùnrin lọ́wọ́, ẹ bá mi ṣùgbà ẹ̀. Ó fẹ́ kẹ́kọ̀ọ́, fẹ́ kàwé, ó ń lọ sílé ìwé government Special School, Ekiti State, Ekiti State Government Special School, Government Special School secondary ní o, Ekiti State.
Special
Mákùnrin ó wà ní JSS 1 lẹ́ni ọdún 27, 27 years. Sẹ́ni pé kò easy, ṣùgbọ́n torí pé ó ní ìtẹramọ́, ó ní ìforítì, ó sì ní ìtàlẹ̀pẹ̀ ní determination. Bẹ́ẹ̀ ni yẹn ní ìpinnu tó le pé mo sáfẹ́ kẹ́kọ̀ọ́, mo fẹ́ jèèyàn látara ẹ̀kọ́. Sẹ́ni pé ó yẹ ká ràn lọ́wọ́? Sẹ́ni pé ó yẹ ká ṣùgbà ẹ̀? Sẹ́ni pé ó yẹ ká ṣe kíni? Ká gbìyànjú, ká làkàkà láti jẹ́ kí àfojúsùn tó ní kó wá kíni, kó ṣe kíni, kó di òun, kó wá sí ìmúṣẹ. Ìdí tí mo fi ń bẹ̀ yín rèé o, ẹ̀yin bàbá mi nínú ilé, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin ojúgbà mi gbogbo, gbogbo ẹ̀yin ẹni re, ẹ̀yin olóṣèlú gbogbo tẹ́ kì í ṣe ọ̀jẹ̀lú, ẹ̀yin onílé ìjọsìn, bóyá mọ́sálásí ni o tàbí ti Kìrìsìtẹ́nì ni o, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá gbogbo, ẹ̀yin òǹtajà gbogbo, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi nawọ́ ìrànwọ́ sí ọmọkùnrin kó náà kó lè jẹ́yàn látara ẹ̀kọ́. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má dá mi dá. Ẹ kúkú ń dá mi dá tẹ́lẹ̀, mo sì mọ̀ pé ẹ̀ ní dá mi dá eléyìí náà, ẹ bá mi dáhùn sí i.
Mo bẹ̀ yín nínú ilé o, ẹ jọ̀ọ́. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nì kejì ẹ̀, wọ́n ní kò tọ́jú ẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́, ìṣe mùsùlùmí, ìṣe kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni ẹ bá mi ṣe kíni, ẹ bá mi gbárùkù ti ọmọkùnrin Ọmọ́táyọ̀ Ilémobáyọ̀ láti ṣe kíni, láti kẹ́kọ̀ọ́. Ṣé o ní àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ tán lè fi nǹkan ránṣẹ́ sí?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá mi dárúkọ ẹ̀, bá mi dárúkọ ẹ̀.
Bank Opay.
Opay ló ń lò?
Bẹ́ẹ̀ni sà.
O ní báǹkì míì?
Mo ní báǹkì míì.
Ẹ yá máa pe tí ẹ kọ́kọ́ pe báǹkì àkọ́kọ́.
Ok. Access Bank.
Access Bank.
Bẹ́ẹ̀ni.
Access Bank, account number?
15.
15.
38.
38.
59.
59.
02.
02.
41.
41. Tún pè lẹ́ẹ̀kan sí.
15.
15.
38.
38.
15.
15.
Sorry, 59.
59.
02 41.
Ẹ túbẹ̀ Túbẹ̀ láti bẹ̀rẹ̀, túbẹ̀ láti bẹ̀rẹ̀.
15.
Access Bank.
Bank.
Access Bank, ó yá.
Account number.
Account number.
15.
15.
38.
38.
59.
59.
02.
02.
41.
41. Tún pè lẹ́ẹ̀kan sí.
15.
Access Bank.
Okay, Access Bank. Account number.
Ẹ o.
15.
15.
38.
38.
59.
59.
02.
02.
41.
41. Báǹkì kejì tó ní Opay bí nǹkan, ó yá, pè yín náà.
Opay. 81.
Ẹ Opay, tó bá jẹ́ Opay lẹ fẹ́ fi nǹkan ránṣẹ́ sí, tó bá jẹ́ Opay, ó yá.
81.
81.
34.
34.
49.
49.
41.
41.
52.
52.
2. Bẹ́ẹ̀ni.
Opay, tó bá jẹ́ Opay ní ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá káàkiri gbogbo àgbáyé, tẹ́ sì ń wò wá, tẹ́ ẹ ti fẹ́ nawọ́ ìrànwọ́ sí ọmọkùnrin, ó ní ìpèníjà ojú bẹ́ẹ̀ tí ń wò yìí, ojú méjèèjì ò ríran, ó kàn yájú kalẹ̀ ragada ni, kò sí nǹkan kan tó rí, ó sì ní má ṣe bí òun nù nì bẹ́ẹ̀. A sì ti mọ́ ọmọkùnrin, kì í ṣe ní sànà, ṣùgbọ́n nítorí pé ó ní ìpòǹgbẹ, ó sì ní ìpinnu láti kẹ́kọ̀ọ́, láti kàwé, òun ló fi wà ní ilé ìwé àwọn tó ní ìpèníjà ojú ní Èkìtì State, Government Special School for the Blind.
Blind.
Èkìtì State, Ìkẹrẹ́ Èkìtì gangan gangan, níbẹ̀ ni ọmọkùnrin tó wà, JSS 1, JSS 1. Àwọn ọmọ iléèwé wọn ti padà sílé ìwé, ṣùgbọ́n kò tí ì lè padà nítorí pé kò tí ì sówó tí ó fi ra àwọn ohun tó yẹ kó ṣe kíni, kó dání tí ó fi padà sílé ìwé. Ẹ fẹ́ ràn án lọ́wọ́, tí mo sì mọ̀ pé ẹ padà ràn án lọ́wọ́ láṣẹ Elédùmarè, torí pé ara kan náà ni gbogbo wa nínú ilé. Àwọn àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́, ó ti pe ti Access Bank lẹ́ẹ̀kan, tí ó pè ní wá ń pè lọ́wọ́lọ́wọ́. Ó pè yá, tún pè lẹ́ẹ̀kan.
Opay, 81.
Opay, 81.
34.
34.
49.
49.
41.
41.
52.
52.
Ilé Mobáyọ̀ Ayọ̀ Ọmọ́táyọ̀ ló wà lórí méjèèjì.
Ilé Mobáyọ̀. Ilé Mobáyọ̀.
Ayọ̀ Ọmọ́táyọ̀.
Ayọ̀ Ọmọ́táyọ̀ lórúkọ tẹ́ẹ̀rì ń bẹ̀. Ilé Mobáyọ̀ Ayọ̀ Ọmọ́táyọ̀ lẹ́ẹ̀rì ní Access Bank àti Opay méjèèjì.
Àti
Tọ̀, ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, ẹ má da wìtìwìtì, ẹ bá ń ṣùgbọ́n ọmọkùnrin, ẹ bá mi ràn lọ́wọ́. Akẹ́kọ̀ọ́ ni nílé ìwé Government Special School for the Blind ní Ìkẹ́rẹ́ Èkìtì. Ó fẹ́ kẹ́kọ̀ọ́, ó fẹ́ tẹ̀síwájú, kò fẹ́ jòkó kalẹ̀, kò fẹ́ máa ṣàgbé, kò fẹ́ máa bá wọn gbó kókú lọ kánù lọ táwọn kan máa ń gbà, torí pé táwọn kan bá ti ní ìpèníjà ojú bẹ́ẹ̀, ó parí nù ni. Ẹ wàá rí wọn ní ẹ̀gbẹ̀gbẹ́ ẹ̀yìn ìrònà, ẹ máa rí wọn ní títì. Èmi àti ẹ̀gbá ọmọ tí yóò máa sanwó fún, yóò máa mú káàkiri. Tọ̀, gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀, ààbù wọn, ṣùgbọ́n ìwà tí ò tọ́ ni, torí pé àwa fẹ́ kí gbogbo àkàndá kan tiẹ̀ wá nǹkan kan ṣe. Bẹ́ẹ̀ ni ìbí alákàndá tó yẹ pé ó ń tajà nípasẹ̀ àwọn tí ń ràn lọ́wọ́, torí pé ọpọlọ àwọn àkàndá pé dáadáa, pàápàá àwọn àkàndá tó bá ní ìpèníjà ojú, ọpọlọ wọn máa ń pé. Èmi máa àkàndá tó yẹ pé lẹ́ṣọ̀rà ní, senior lecturer tiẹ̀ tún ní gángan nílé ìwé gíga ní yunifásitì. Ó sì parí PhD ẹ̀, ó sì parí ẹ̀ ní, is now a doctor. Bẹ́ẹ̀ ni, doctor of philosophy, mass com ló sì ń kọ́ nílé ìwé gíga kan nípínlẹ̀ Ondo tí wọn ò ní dá ọkọ̀ ẹ̀. Ọ̀gá mi ló jẹ́ ńgbà kan. Bẹ́ẹ̀ ni, ẹni tí mo mọ̀ dáadáa ni. Àwọn àkàndá tó ní ìpèníjà ojú, ọpọlọ wọn pé dáadáa. Makùnrin náà ń gbìyànjú kóun náà kóun lè ṣe kíni, kóun náà kó lè tayọ, kó lè ní ìmọ̀, kóun náà kó lè tayọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn lọ́wọ́. Ilé Mobáyọ̀ Ayọ̀ Ọmọ́táyọ̀ lórúkọ tí ń jẹ́. Bẹ́ẹ̀ ni, àkàndá ni tó ní ìpèníjà ojú, ó sì fẹ́ kẹ́kọ̀ọ́, fẹ́ kàwé. Bàbá ò lè ràn án lọ́wọ́, ìyá ò lè ràn án lọ́wọ́. Bàbá ti ní jàǹbá ọkọ̀, látara bẹ́ẹ̀ wọ́n ní kó má ṣiṣẹ́ tó le mọ́. Bàbá ò ní kankan.
Kò ní nǹkan kan tí ò fi ràn lọ́wọ́. Ìyá sì rèé, òun ló mójútó gbogbo àwọn ọmọ tó kù lẹ́yìn ẹ̀, tó jẹ́ pé àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ gbogbo ìyá ní tún mójútó wọn. Látara bẹ́ẹ̀, àtìyá àti bàbá wọn ò lè ran ọmọkùnrin lọ́wọ́ látàrí ẹ̀kọ́ tó ṣe kíni tó ń kọ́. Ẹ̀yin aráalé, ara kan náà mà ní gbogbo wa. Ẹ bá mi nawọ́ ìrànwọ́ sí ẹ jọ̀ọ́, mo bẹ̀ lórúkọ Ọlọ́run, gbogbo ohun tọ́lọ́run bá fi jíǹkí yín tó fi síkàwọ́ yín, ẹ̀yin ẹ sáà pè sórí ẹ̀rọ ìléwọ́ mi tàbí tiẹ̀ kẹ́ sọ pé ẹni tá a gbé wá o, àlejò òun lè fẹ́ ranwọ́ ìrànwọ́ sí o. Ó ti pé àwọn àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ sì ti pé ẹ̀rọ àwọn òǹkà á tún pè kó tó di pé a máa parí. Ẹ̀yin ilé Mọ́báyọ̀ Ọmọ́táyọ̀.
Yes, sir.
Pé ẹ̀rọ ìléwọ́ ẹ fún gbogbo àwọn èèyàn kan gbọ́ ẹ̀rọ ìléwọ́.
081 34 49 41 52.
081 34 49 41 52. Lẹ́ẹ̀kan sí.
081
081 34 49 41 52.
34 49 41 52.
Tọ́, mo fẹ́ bi ọ́ ń béèrè yìí torí a ti fẹ́ máa lọ. Ẹ̀yin tó bá wá ń wò ó tàbí tó ń gbọ́ àwọn àkàndá ẹlẹgbẹ́ wa tí wọ́n ní ìpèníjà ojú tàbí àwọn tí ò tiẹ̀ ní ìpèníjà ojú, ṣùgbọ́n tó yẹ pé iṣẹ́ agbe làwọn ń ṣe káàkiri gbogbo ìgbà, kí èrò wo ló máa ń wá sí ọ lọ́kàn? Èrò wo ló máa ń wá sí ìwọ lọ́kàn? Ṣé o máa ń rò pé àbí kí n kúkú lọ bá àwọn tí ń ṣe bẹ́ẹ̀, àbí ò ń wò pé àwọn yìí ò bí ṣe ni wọ́n ń tàbùkù àwọn àkàndá o, pé wọ́n ti rò pin pé àwọn ò lọ́la? Irú èròǹgbà àbí irú èrò wo ló máa ń wá sí ọ lọ́kàn nígbà tó bá ń gbọ́ Àkàndá kan tó wọ́n káàkiri?
Bẹ́ẹ̀ ni sà. Èrò tó máa ń wá sí mi lọ́kàn kì í da sà. Kódà mo ti rẹ́ni tó tiẹ̀ sọ pé kájọ máa ṣe sàbọ̀ mi láìkí ẹ̀.
Kẹjọ máa ṣe é, kẹjọ máa káàkiri.
Bẹ́ẹ̀ ni sà. Due to nǹkan tí mo máa ń gbọ́ lórí àwọn rédíò káàkiri, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́. And olóyìnbó kan sọ wípé there is ability in disability. So kò yẹ ká rora wa pin pé a lè jẹ́yàn mọ́.
Yẹn ni pé ìwọ náà rò pé àwọn tí ń gbowó káàkiri, tí ń ṣagbe káàkiri látara pé wọ́n jẹ́ àkàndá ẹ̀, bóyá nípa ojú o, nípa ẹsẹ̀ àbí nǹkan kan o, pé irú ìwà ìbàjẹ́ kan ló jẹ́, ìwà tí ò dáa ló jẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó sì wá ń sọ pé kò yẹ kí àkàndá kó rora ẹ̀ pin, kó o pé kò sọ́nà àbáyọ fún un mọ́ látara pé òun ti ní ìpèníjà kan tó yẹ pé ẹ̀yìn òun ń dojúkọ tàbí tó ń dojúkọ òun lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Torí olórin kan náà tiẹ̀ kọ pé èyí kì í ṣe òpin.
Kì í ṣòpin lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, pé ìṣubú téèyàn nìyẹn Kì í ṣe òpin.
Ìṣubú téèyàn ní kì í ṣòpin. Kéèyàn jákàndá, ìṣubú ni, ṣùgbọ́n kì í ṣòpin ìrìn àjò ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ kéèyàn tún èrò ẹ̀ pa, kó dìde níbi tó ti ṣubú, kó sì tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni sà.
Bí wọ́n ṣe dìde tó sì tẹ̀síwájú, lágbára Ọlọ́run wàá sì délẹ̀ ìlérí o.
Àmín Jésù.
Ọlọ́run ó mú ọ délẹ̀ ìlérí.
Àmín Jésù.
Èmi gbàgbọ́ pé àwọn èèyàn yóò nawọ́ ìrànwọ́ sí ọ, wọ́n máa pè ọ́. Ní tán bá sì ní, wọ́n máa fi ṣe kíni, wọ́n á fi ṣe kíni, wọ́n á fi ṣùgbà rẹ látàrí pé o fẹ́ kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni. Tọ́, wọ́n á fẹ́ bi ọ́ nílé yìí. Ẹ̀yin ní òkè òkun, a máa ń gbọ́ dáadáa pé àwọn ìjọba wọn ló máa ń ṣe agbátẹrù ẹ̀kọ́ àwọn àkàndá àti ihun táwọn àkàndá bá fẹ́ ṣe, bóyá wọ́n fẹ́ kọ́ṣẹ́ àbí nǹkan kan, ìgbé ayé ìrọ̀rùn pé fún àwọn àkàndá, pé ọ̀fẹ́ ló bá dé lókè òkun.
Bẹ́ẹ̀ ni sà. Ní òkè òkun.
Ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa ní àyè ní Nàìjíríà, kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Mo wá fẹ́ kó o pàrọwà tàbí ẹ jẹ́ kọ́kọ́ bí ọba yìí ná pé kí ló rò pé ó fà á títí wa ò fi rí bẹ́ẹ̀, tí àwọn èèyàn àbẹ̀wọ̀n ìjọba wa tí wọ́n fi rí ti àkàndá rò? Kí ló rò pé ó fà á? Ṣé ìwà àkàndá tó burú ló fà á ni, tàbí ojú tí ò là, tàbí ìwà ìkà ló fà á ni, tàbí àìfẹ́ ná ní àkàndá? Kí ló rò pé ó fà á?
Ẹ mi lè sọ wípé ojú tí ò là sà. Èmi wò pé nǹkan tó fà á ni pé jẹgúdújẹrá ló fà á fáwọn ìjọba wa tí wọn ò lè fi
Jẹgúdújẹrá ló fà á.
Bẹ́ẹ̀ ni sà, because mo ti lọ sí many politicians office, àwọn ìjọba, àwọn ọ́fíìsì àwọn ìjọba wa Wọn ò ti attend sí mi gan, wọn ò dá mi lóhùn.
Àwọn olóṣèlú. Wọn ò dá sí ọ rárá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o wá wò látara bẹ̀ pé ìwà ìkà, ìwà ìmọ̀tara ẹni nìkan, àti pé bóyá ìwà ìdẹ́yẹsí ni tẹ́lẹ̀ ìbọn ń pè ní discrimination, ṣé o rò pé irú nǹkan bẹ́ẹ̀ ló fà á? Gẹ́gẹ́ bí nǹkan tó sọ, o ní o ti lọ sí àwọn offices lára àwọn olóṣèlú, àwọn politicians, ó ní wọn ò dá sí ọ rárá.
Bẹ́ẹ̀ ni sà.
Ó sì ṣàlàyé fún wọn pé nǹkan báyìí báyìí lòun là kọjá, kán wá nawọ́ ìrànwọ́ sí ọ.
Bẹ́ẹ̀ ni sà.
Wọn ò sì dá ọ lóhùn.
Bẹ́ẹ̀ ni sà.
Tá bá wò dáadáa, ìyún ṣe pé bóyá jẹgúdújẹrá, ìwà ìmọ̀tara ẹni nìkan òun ló farú yun, ìwà ìmọ̀tara ẹni nìkan àti pé ìwà bámúbámú ni mo yó, èmi ò mọ̀ mébi ń pẹ nìkan kan.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn olóṣèlú Ọ̀pọ̀lọpọ̀ nírúwà bẹ́ẹ̀ tó kún lọ́wọ́ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́. Ẹ̀yìn tọ̀ táwa wá ní ká wá wò, àrọwà wo ló fẹ́ pa sí ìjọba àtàwọn olóṣèlú, àwọn ilé ìjọsìn, àwọn ilé mọ́sálásí àti gbogbo àwùjọ, látara pé bóyá kí wọ́n ràn àwọn àkàndá lọ́wọ́, àbí bóyá tó sì ń ṣe, bóyá ó tẹ̀ wọ́n náà lọ́rùn? Àrọwà wo ló fẹ́ pa sí wọn?
Nǹkan tó ń ṣe ò tẹ́ mi lọ́rùn sà. Àrọwà tí màá pa fún ọ ni pé kán jọ̀ọ́, kán má rí àwa àkàndá bí ẹni pé a lè jèèyàn mọ́. Kán rí wa gẹ́gẹ́ bí orúkọ ètò yìí, Ara Yín Ni Wá. Kán rí wa bí ara wọn, kán rí wa bí ọ̀kan, kán máa ṣe bó ti tọ́ àti bó ti yẹ sí àwa àkàndá.
Ó sọ̀rọ̀ bó ti tọ́ bó ti yẹ, bó ti tọ́ bó ti yẹ, mo fẹ́ kó o là á, bó ti tọ́ bó ti yẹ gangan mo fẹ́ kó o là á. Kí ni o rò pé ó yẹ kán máa ṣe fún àkàndá, àkàndá lápapọ̀, àtìkàndá tó nípèníjà ojú o, àti tẹsẹ̀ o, àti tapá o, àwọn tó wà lórí kẹ̀kẹ́ táǹtì kiri o, tó wà wíṣíà o, àtàwọn àkàndá tí ò gbọ́ràn, àtàwọn àfín, torí ìkan náà ní gbogbo wa? Àwọn nǹkan wo ló rò pé ó yẹ kán máa ṣe fákàndá láti múnú àkàndá dùn, kákàndá lè mọ̀ pé òun ráyé wá, pé kì í ṣe pé òun ṣi ayé wá, àti pé kákàndá má bàa máa ronú àròkànní tí ń bẹ́ ẹkún àsundà wá? Kí ló rò pé ó yẹ kí ìjọba àti àwùjọ kó máa ṣe fáwọn àkàndá láti lè jẹ́ ká gbé ìgbé ayé ìrọ̀rùn?
Nǹkan tí mo rò pé wọ́n lè ṣe fún wa ni pé kán kó gbogbo wa mọ́ra.
Kán kó wa mọ́ra.
Bẹ́ẹ̀ ni, kán má rí wa bíi wípé àwọn eléyìí kò sí nǹkan tán lè dá ṣe. Because tán bá wá fún election yẹn, àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn, àwa náà máa ń dìbò fún wọn.
Lákòókò ètò ìdìbò, Àkàndá máa ń dìbò.
Bẹ́ẹ̀ ni sà, àwa náà àwọn tó máa ń dúró sínú oòrùn tá máa ń dìbò.
Torí ti bẹ́ẹ̀, ó yẹ káwọn náà kàn gbìyànjú ní gbogbo ọ̀nà láti rí i pé wọ́n fún àkàndá ní ìgbé ayé ìrọ̀rùn.
Ayé ìrọ̀rùn. Bẹ́ẹ̀ ni sà.
Òótọ́ ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àkàndá tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, wọ́n ṣùgbà ẹ̀, wọ́n ràn lọ́wọ́ lórí ètò ẹ̀kọ́, wọ́n fún lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Àkàndá tó bá fẹ́ kọ́ṣẹ́, wọ́n gbìyànjú kán fi sẹ́nu kọ́ṣẹ́, wọ́n sì ra irinṣẹ́ fún un, àbí?
Bẹ́ẹ̀ ni sà. Àkàndá tó bá rẹ̀ tún kàwé tó tún jáde, kán fún un níṣẹ́.
Àti pa Wọ́n fún níṣẹ́.
Kán jẹ́ kí àkàndá ríṣẹ́. Bẹ́ẹ̀ ni sà.
Àkàndá tó bá kẹ́kọ̀ọ́, tó bá jáde, tó bá kàwé, kí àwọn ìjọba, àwùjọ, torí pé kì í ṣèjọba nìkan, àwọn oníléeṣẹ́ ńláńlá aládàáni wọ́n wà jáǹtì rẹ̀ táwọn náà tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè náwó ìrànwọ́ sí àwọn àkàndá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ ni sà, because mo fẹ́ sọ kinní kan sà.
Ẹ sọ.
Kò sí nǹkan tí àwọn tó ríran ṣe àbí tí àwọn tí ò kì í ṣe àkàndá ń ṣe táwọn àkàndá ò lè ṣe. Nílé ìwé wa, mo rí ẹni tó jáde nílé ìwé wa tó yẹ pé barrister ní lónìí.
Akọni níwájú adájọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ilé ìwé yìí ló sì ti ṣe tán tó ti jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní there is ability in disability. Ṣé ẹ gbọ́, ẹ̀yin àwùjọ, ẹ̀yin èèyàn wa, ẹ má fojú pa àkàndá rẹ́. Àkàndá wọ́n dángájíá, wọ́n dáńtọ́, wọ́n ní ọpọlọ. Bẹ́ẹ̀ ni àkàndá lè ní ìpèníjà ojú, apá, ẹsẹ̀, etí tàbí àwọ̀ ara, ṣùgbọ́n ọpọlọ, tẹ́ bá ti ń gbọ́ kùdùs kùdùs, ọpọlọ àkàndá ní jẹ́ bẹ́ẹ̀, nǹkan kì í bẹ́ẹ̀. Torí náà, ẹ má fi ọwọ́, ẹ má fi pa idà àkàndá lójú. Ẹ má rò pé àkàndá ò ráyé wá, ẹ má rò pé àkàndá ò já mọ́ nǹkan. Ẹ ṣùgbọ́n àkàndá, ẹ fìfẹ́ hàn, ẹ sì ran àkàndá lọ́wọ́ láti lè jẹ́ èèyàn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ọmọkùnrin Ọmọtáyọ̀ Ilé-Mọ́báyọ̀, àlejò mi lórí ètò tòní, ẹ́ ó fẹ́ kẹ́kọ̀ọ́, ó fẹ́ kàwé, ó sì ti ń bẹ nílé ìwé JSS 1 ló wà ní government college, ní Government Special College, School for the Blind ní Ìkẹrẹ́ Èkìtì. Ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣùgbọ́n ẹ bá ràn lọ́wọ́. Ó fẹ́ padà sílé ìwé. Ẹ mọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ ti padà sẹ́nu ìkàwé, ṣùgbọ́n kò tí ì rí ní tí ó fi padà, kò tí ì sówó, kò tí ì ràwé. Àwọn nǹkan táwọn àkàndá sì ń lò, tí ẹ bá mẹ́nu bà díẹ̀ ńbẹ̀, àwọn àkàndá tó ní ìpèníjà ojú, ó yá sáà mẹ́nu bà pápápá.
À ń lo typewriter.
Àkókò ti lọ. Typewriter.
Bákan náà là ń lo atẹ̀mọ̀, ìyẹn wọ́n máa ń fún wa lọ́fẹ̀ẹ́, writing frame and stylus.
Writing frame wọ́n máa ń fún yín nìyẹn lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, but A máa ra typewriter, braille sheet.
Ṣùgbọ́n typewriter. Braille sheet.
Sheet and typing sheet.
Typing sheet.
Carbon.
Carbon.
A dẹ̀ máa ń ra provision.
Provision tẹ́ pé ẹ fi máa abẹ́gbọ́.
Transport. Bẹ́ẹ̀ sà, a dẹ̀ ra school uniform, àwọn Bẹ́ẹ̀ ni sà.
school uniform, Sandal, bàtà, gbogbo ẹ̀. Ẹgbọ́n, ẹ̀yin ará ilé, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá ń ṣùgbà wọn. Àkàndá tó ní ìpèníjà ojú lè mákùnrin, àwọn ẹ̀yin lè tẹ̀yìn máa ń lo àwọn pépà lásán tá a fi máa ń kọ nǹkan tí wọ́n yàtọ̀ o, braille paper, braille typing sheet, markbox àti ìkan tó wà náà.
Typewriter.
Gbogbo ẹ̀ náà máa ń rà tá ń lò. Sẹ́ni pé sẹ́rí abarapá tó bá ń lọ lé ìwé, tó bá ná gẹ́gẹ́ bí àpẹẹrẹ 10,000 tó fi ń lọ lé ìwé, àkàndá tó ní ìpèníjà ojú yóò ná 50,000. Sẹ́ni pé ìlọ́po márùn-ún ni. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn ọmọ yìí, ọkùnrin àwẹ̀ yìí, ọ̀rẹ́ mi, ẹ bá mi ràn lọ́wọ́. Mọ̀ pé ẹ ní dá mi dá.
Ẹ sì ní dójú tọ Ọlọ́run. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, Ọlọ́run ní dá yín náà dá bùkátà yín o.
Àmín Jésù.
Mákùnrin ilé Mọ́báyọ̀ Ayọ̀ Ọmọ́táyọ̀, ó yá pé àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí, Access, ó yá.
Access Bank.
Access Bank.
15.
15.
38.
38.
59.
59.
02.
02.
41.
41. Lẹ́ẹ̀kan sí pápápá.
15.
15.
38.
38.
59.
59.
02.
02.
41.
41. Ó ní Opay náà pé pápápá, àkókò ti lọ.
Bẹ́ẹ̀ni. 81.
Opay 81.
34.
34.
49.
49.
52.
52. Orúkọ náà máa rí mẹ́.
Ilé Mobáyọ̀ Ayọ̀ Ọmọ́táyọ̀.
Ilé Mọ́báyọ̀ Ayọ̀ Ọmọ́tọ́yọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ́táyọ̀. Àkàrà tó ní ìpèníjà ojú, ẹ bá ṣùgbọ́n ẹ bá ràn lọ́wọ́ látàrí ẹ̀kọ́ tí ń kọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yìn ó ní ìpèníjà ojú bẹ́ẹ̀ tí ń wò ó. Ẹ ṣeun ṣeun, ẹ gbogbo ilé, gbogbo ẹ̀yin ènìyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwọn tájọ mú ètò tòní wá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun ṣeun, ẹ kú fọmọnìyàn ṣe o. Bẹ́ẹ̀ ni aráyín ni wá lè tò ètò lára yín ni wá. Kaftan TV Yorùbá ti ṣàfojúsùn ẹ̀yin tó rẹwà níbẹ̀ lẹ ti ń gbọ́ wa, tẹ̀sí ti ń wò wá. Akínpẹ̀lú mi Ọláwànlé Ráfẹ̀l, ó ṣeun ṣeun, èèyàn mi dáadáa. Wàlíù Èédú ẹ̀dítọ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ẹ̀yin pòdúsà wa Olúṣọlá Aliu, mo dúpẹ́ o. Ẹ̀yin gíwálé iṣẹ́ yìí náà, alàgbà Símìnà Adéwálé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹnjíníà sọ̀rọ̀ mo kí yín pátápátá, mo lódòdì ẹnìkan bàbá wa dáadáa, ọmọọba Adébáyọ̀ Adéwọlé, mo kí yín o, barista lọ́ọ̀yà, ẹ ṣeun ṣeun, àwọn ní alága ilé iṣẹ́ yìí tọ̀. Samuel Ìbùkún ọmọ bàbá tíjọlá ṣùyàn lórúkọ tí mò ń jẹ́. Òkò tọrọ yín rèé o, òkò tọrọ gangan. Bẹ́ẹ̀ ni níkànnì alálùbáríkà yìí, 07062200823 àti 09057155075. Ó dọjọ́ mẹ́jọ, á ní pàdé ayọ̀ o. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹja àjọ máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí. Ara yín ni wá, ara kan náà ni gbogbo wa.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.